Tó bá sì jẹ́ pé fẹ́ tọrọ owó, èmi náà mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe ni because dressing yín náà show ẹ̀. But then manner of approach yín ó matter. Ó ní bẹ́ẹ̀ ṣe máa sọ tẹ̀ ṣe máa tọrọ tàdé máa fún yín. Kì í ṣe pé ẹ máa sọ fún wa pé ká má wọlé.
Àbí?
Hubert ọmọ Àyìnkẹ́.
What?
Wọ́n bí ẹ ní 1970. Èmi ní kàtá, ayakoto.
So what?
Kí ló ń ṣe wọn?
Ṣé bí bàbá ẹ lé mágùn fún màmá ẹ ni? Òun ló dẹ̀ pa lé màmá ẹ. Wọ́n mi bá ẹ lẹ́jọ́ rò ó, ìwọ gangan ni mo bá lẹ́jọ́ rò. Túndùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, èmi ní kàtá, ayakoto tí ìwọ ń pè ní Olúmídé. Wá, ṣé gbogbo àjálù tó ń lù bá ọ yìí ṣé kò sún ọ ni? Tó o bá fi ọkọ mi lẹ̀, sórí àjálù tó ti rí yìí kékeré ni o, nǹkan á máa jálura wọn fún ẹni.
Èmi
No, come, come, Are you sure you know nothing about
mi mẹ́ni yìí rí ọ. Yeah.